Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa inú rírun. Inú rírun, oríṣiríṣi nǹkan ni ó lè fa inú rírun. Ìgbà míì wà, nǹkan oṣù obìnrin tí ó bá fẹ́ wá máa ń fa inú rírun. Ìgbà míì sì wà tó já sí pé tóbìnrin bá parí nǹkan ẹ̀, ó sì lè jẹ́ pé ńgbà míì bóyá ọgbẹ́ inú ńgbà míì máa ń jẹ́ kí inú máa run ẹlòmíì. Bákan náà, ìgbà míì sì wà tó já sí pé àhúngó bá ń ṣe èèyàn máa ń fa inú rírun. Ó ti yé nísìn. Àwọn nǹkan tí ń fa inú rírun ó pọ̀. Inú rírun lásán náà sì tún wà lọ́tọ̀ fúnra ẹ̀. Ohun tí a fẹ́ wá sọ yìí, í máa ń ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ inú rírun tí bá ti ń run èèyàn pẹ̀lú àánú Ọlọ́run. Òun náà ni pé á wá ewé akòko, á gbo ewé akòko yìí. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣìn ín dáadáa tí ó bá mọ́, á wá gbó sínú omi. A ní jẹ́ kómi náà kí omi gan kó pọ̀ àpọ̀jù ewé lọ. Ká jẹ́ kí ewé náà tó. A ti mọ ewé akòko. Donc òun lá gbó sínú omi, á sẹ́. Tá bá ti wá sẹ́, kó jẹ́ bí kọ́ọ̀pù kan, á lọ kánún díẹ̀ sí. Ó dáa tó bá já sí pé akọ kánún ni, àmọ́ tí a bá yẹn pé kò sásọ akọ kánún, bá já sí pé kánún tá a fi ń sebẹ̀ náà nìkan náà ni ó bá wà ńbẹ̀, ká lọ̀ yẹn náà sí. Gbogbo ẹ̀ náà la ti dánwò tí Ọlọ́run sì fàṣẹ sí. Ká wá sẹ́ kí óńtọ̀hún kó mu. Pẹ̀lú ògo Ọlọ́run, ń mọ inú yẹn tó lè máa rún lásìkò yẹn. Tí ó bá lo ewé yẹn bí mo ṣe sọ yìí, pẹ̀lú àánú Ọlọ́run, inú yẹn ó disappear. Inshallah bi qudratillah. Now, nínú nǹkan tá a tún lè lò, òun náà ni pé ewé ewúro. Èèyàn ó gbó ewé ewúro láì ní fi omi sí. A bá ti sìn ín dáadáa tó bá mọ́, á gbó, á wá fún omi tó wà nínú ẹ̀, lá wá bu oyin sí i, oyin gidi ni o, á bù sí i. Lẹ́yìn náà, á rò ó pọ̀ lá mu. Pẹ̀lú àánú Ọlọ́run, inú tí bá ń run èèyàn ńgbà yẹn yóò túlẹ̀. Inshallah bi qudratillah. Bákan náà, nínú nǹkan tá a tún máa ń lò fún inú rírun, òun náà ni pé téèyàn bá rí, èèyàn ó wá ẹyọ atare tó pọ̀. Á wá atare, á yọ àwọn èpo ẹ̀, á yọ ọ́ dànù. Ọmọ inú ẹ̀ gangan la fẹ́ lò. Ọmọ inú ẹ̀ tá a sọ yìí, á yọ ọ́ sí àwọn ibìkan yóò pọ̀. Á wá wá òróró màálù. Òróró màálù, á lọ ọ̀dọ̀ àwọn tí ń ta, tí wọ́n máa ń pa màálù tà yẹn, àwọn alápatà tí wọ́n ń ta màálù. Á lọ ra òróró màálù ní ọ̀dọ̀ wọn. Á wá kó ẹyọ atare yẹn, á dà á sínú ẹ̀. Á jẹ́ kó ṣe bí ijọ́ 5 síjọ́ 7 nínú òróró màálù yẹn. Á ṣẹ̀ṣẹ̀ wá wà á kúrò. Ẹyọ atare yẹn, á tọ́jú ẹ̀ sílé. Inú bá ti ń run ẹnìkan, tá a bá mú bíi mẹ́rin àbí márùn-ún fún tó bá jẹ, pẹ̀lú àánú Ọlọ́run, inú yẹn yóò sáré kọjá, yóò sáré kúrò ńbẹ̀ ni láàrin ìṣẹ́jú mélòó kan. Ó ti yé nísìn, pẹ̀lú àánú Ọlọ́run. Donc àwọn kinní tí a sọ yìí, àwọn nǹkan tó jẹ́ pé èèyàn ti dánwò dáadáa ni, tọ́lọ́run fàṣẹ sí gan jiddan. Nínú àwọn nǹkan tí ń tún fa inú rírun, ara ẹ̀ náà ni a ti sọ tẹ́lẹ̀ pé àrúngó máa ń fà. Àrúngó ń fa inú rírun dáadáa. Kódà nínú nǹkan tí wọ́n sábà fà á jù, àrúngó ni. Ara ẹ̀ náà ni nǹkan oṣù bá ṣe sọ lẹ́ẹ̀kan. Tọ́yì. Ṣé ẹ rí wá yá sí pé tí nǹkan oṣù ni, tí èèyàn bá fẹ́ mọ, èèyàn bá fẹ́ lo ewé inú rírun sí i, lóòótọ́ gbogbo ohun tí mo sọ wá lọ yẹn, àwọn tá a sọ yìí náà, gbogbo tó bá ti ń ṣe èèyàn, tá bá ti lo ewé náà sí, yóò dúró. Ó ti yé, yóò dúró. Donc àmọ́ tó bá yá sí pé inú tí ń run èèyàn tí nǹkan oṣù ni, à ń pe ewé kan ní ewé òówọ, wọ́n sì ń pè ní ewé òrúwọ. Ewé yìí á gbó, a bá ti ṣìn dáadáa tó bá mọ́, á gbó pẹ̀lú omi, á sẹ́, á mú. Pẹ̀lú ògo Ọlọ́run, inú yẹn kò sí bó ṣe lè le tó, yóò disappear bi idhnil hayyil qayyum. Bákan náà, tí ó bá yá sí pé a bá fẹ́ kí inú rírun tí máa ń run èèyàn lásìkò nǹkan oṣù, tá a bá fẹ́ kó dúró, ní tí èèyàn ó ṣe ni pé ewé ìpín tí máa ń jọ sandpaper yẹn, èyí ń lá lọ láàmọ́ já láàmọ́ gbó ní gbogbo ìgbà. Tínú náà, tí nǹkan oṣù bá ti ń bọ̀, Tó bá ti ń tàsìkò tí ń bọ̀, bóyá bá ti kú bí ọ̀sẹ̀ kan, ká mọ gbó ewé yẹn títí kó fi dé, ká sì mọ gbó, ká mọ mú, inú ẹ̀ ò ní run wá. Ó ti a máa ṣe bẹ́ẹ̀ yẹn, a máa ṣe bẹ́ẹ̀ yẹn títí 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 débi pé gbogbo ìgbà tí nǹkan oṣù bá ti ń bọ̀, a máa ṣe títí yóò ṣẹ̀ṣẹ̀ wá dúró dáadáa, yóò wá inú náà yóò ti wá balẹ̀ dáadáa débi pé tí nǹkan a bá fẹ́ rí nǹkan oṣù nísìn, inú ò ní run wá mọ́. Bẹ́ẹ̀ ni, kódà gan tí inú yẹn bá ń bọ̀, tí nǹkan oṣù bá ń bọ̀ lásìkò yẹn, tí yẹn bá ń jẹ orógbó àti ẹyọ atare, ìyẹn ó ju orógbó kan sẹ́nu, yóò wá bu ẹyọ atare mélòó kan sí, yóò run méjèèjì, yóò mì tí ó mì pẹ̀lú ògo Ọlọ́run. Tí yẹn bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí ń jẹ mọ́ ọ̀rọ̀ pé inú run mí, n bá fẹ́ rí nǹkan oṣù, mo wà nú nǹkan oṣù, inú run mí, n bá parí nǹkan oṣù, inú run mí, àbí nǹkan oṣù mi ń yọ, àbí kinní kan, pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run mọ́ lò sábàbí ẹ̀. Àwọn nǹkan tí yẹn máa ń lò sáwọn nǹkan yìí kì í ṣe nǹkan rẹpẹtẹ pé ká lọ wá àwọn nǹkan tí Ọlọ́run sì máa ń fàṣẹ sí dáadáa. Àwọn kinní yẹn àwọn nǹkan tí a máa ń lò sí àwọn inú rírun lóríṣiríṣi òun nìyẹn. Donc Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Tó bá yá sí pé inú rírun yìí ó tún jẹ́ ọgbẹ́ inú, a tún máa ń lò lọ́nà míì. Lóòótọ́ a ti sọ ti ọ̀rọ̀ ọgbẹ́ inú tẹ́lẹ̀, a tún máa ń lo àwọn nǹkan míì fún inú rírun lọ́nà míì fún ọgbẹ́ inú. Ìyẹn ni pé tí a bá wá àgbagbà, àgbagbà yẹn kó má jẹ́ pípọ́n, á tó wá wá ọ̀gẹ̀dẹ̀ pàápàá, ọ̀gẹ̀dẹ̀ kóun náà má jẹ́ pípọ́n. Ọ̀gẹ̀dẹ̀ tá a sì wá kó jẹ́ àwọn ọ̀gẹ̀dẹ̀ tí ọ̀gẹ̀dẹ̀ àbáláyé ló dáa jù, èyí tí wọ́n máa ń pè ní gùnkókòe, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, àmọ̀rànbá, òun nìkan náà ní jẹ́ gbogbo yẹn. A bá wá àgbagbà àti ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ń pè ní gùnkókò yẹn, gbogbo méjèèjì ò gbọ́dọ̀ tí ì pọ́n o, kó jẹ́ gbogbo ẹ̀ kó jẹ́ èyí tó ti gbó àmọ́ kó má tí ì pọ́n. Á wá gé e kéékèèké sínú omi, á tọ́jú ẹ̀ fúnjọ́ 3. Lẹ́yìn ijọ́ 3, á máa yọ omi náà mu. Pẹ̀lú ògo Ọlọ́run, inshallah bi qudratillah, ọ̀rọ̀ pé bóyá inú run mí fún nǹkan oṣù àbí kinní kan àbí ọgbẹ́ inú àbí, inshallah ìyẹn ti kúrò bi idhnil hayyil qayyum. Àwọn tá a máa ń lò sí inú rírun ó wà lóríṣiríṣi. Ọlọ́run yóò wà pẹ̀lú wa, yóò sì fún wa ní àlàáfíà, yóò jẹ́ gbogbo nǹkan tá a sọ, yóò jẹ́ kí gbogbo nǹkan tí a sọ yìí kó jẹ́ sábàbí ire fún ẹnì kọ̀ọ̀kan wa. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.